And stories. Join the conversation and stay tuned into Wells Radio 89.3 FM, your preferred wholesome radio.
89.3 FM, your preferred wholesome radio.
The time is 4 p.m. from Wells Radio 89.3 FM, your preferred wholesome radio.
Gẹ́rẹ́gẹ́ láago 4 ìrọ̀lẹ́ lù láti ìkànnì Kànga Agbọ́nmágbẹ̀ 89.3 FM.
Ọ̀rọ̀ àgbẹ̀ lórí Wells Radio 89.3 FM, ẹ máa gbọ́. Ọ̀rọ̀ àgbẹ̀ lórí Wells Radio 89.3 FM, ẹ máa gbọ́.
Ah, a jẹ́ pé ká tún máa kíra wa káàsán ní gbogbo ibi tí afẹ́fẹ́ ìkànnì tí ó fẹ́ dé káàkiri gbogbo agbègbè ìlú Ìbàdàn, ìpínlẹ̀ Ọ̀yọ́, Ògùn, Èkó ní ibikíbi tí ẹ̀yin bá tẹ̀ tí ń tẹ́wọ́, tẹ̀ tí ń tẹ́ sí, tẹ́ ẹ̀ ń gbọ́ wa. A fẹ́ kí wa pé ẹ kúrọ̀lẹ́ o, ẹ kú iṣẹ́ àtòwúrọ̀ o, ṣàlàáfíà ni, ọ̀dẹ̀ ọdún bí? Ṣẹ́yìn tí ẹ ti jẹun láàárọ̀ yìí? Àbómi lẹ́tẹ̀ tí ń bo láàárọ̀ yìí?
Èyíkéyìí tí ẹ bá tiẹ̀ ti ṣe láàárọ̀ yìí, ẹnu ẹ ti dá sí ìdàgbàsókè àti ìlọsíwájú iṣẹ́ àgbẹ̀ lórílẹ̀‐èdè yìí nìyẹn. Ní orúkọ ọ̀gá àti àwọn aláṣẹ ìkànnì yìí àti ọ̀gá ní ẹ̀ka kọ̀ọ̀kan, a ní ká kíra wa kúrọ̀lẹ́ pé ẹ kúrọ̀lẹ́ o, ẹ kú iṣẹ́ àtàárọ̀ o. Amójú ẹ̀rọ fún sáà tàwa yìí, bàbá jẹ́jẹ́ Chief Henry tó, ẹ kú iṣẹ́ àtàárọ̀ alàgbà, a máa jù yín ṣe. Orúkọ tèmi ò yí padà o. Daniel Ògúnṣọlá ni mò ń jẹ́, Dikin dá yín lórí afẹ́fẹ́. Ìkànnì West Radio 89.3 ni ẹ̀ ń tẹ́sí gbọ́ sí, your preferred wholesome radio. Kànga agbọ́nmágbẹ, kànga ẹ̀kan ṣoṣo tó kún fún ọgbọ́n, ìmọ̀ àti òye. Kànga tí Ọlọ́run gbé kalẹ̀ pé kí ó máa tọ̀nà tó máa ṣàtìlẹ́yìn fún gbogbo mẹ̀lẹ́bí ní ìpínlẹ̀ Ọ̀yọ́ àti káàkiri agbègbè tó súnmọ́. Kànga yìí nìkan Ọlọ́run gbé kalẹ̀ pé tẹ bá ti ń mu omi tó wà nínú ẹ̀, omi ọgbọ́n, omi ìmọ̀, omi òye ni yóò máa jẹ́ titi yín. Ẹ má yí kúrò ńbẹ̀ o, ẹ má yí kúrò ńbẹ̀. Kànga yìí nìkan kan ṣoṣo ni kí ẹ máa gbọ́, kí ẹ lè máa mu omi ọgbọ́n àti ìmọ̀ lóòrèkóòrè. Ètò tó kalẹ̀ gàbà ní ìrọ̀lẹ́ yìí, òun ni ọ̀rọ̀ àgbẹ̀. Ọ̀rọ̀ àgbẹ̀. Ẹ kú mọ̀ pé tí wọ́n bá sọ pé ọ̀rọ̀ àgbẹ̀, a máa sọ pé gbogbo ìgbésẹ̀ tí à ń gbé pátápátá ló ṣe kókó. Ìgbésẹ̀ wo lẹ́yìn tí gbé lónìí, èwo lẹ gbé lánàá? Ṣé mọ̀ pé nǹkan kan tí bá máa ṣẹlẹ̀ lónìí, èsì ìgbésẹ̀ tẹ gbé lánàá, òun ni èsì tí à ń rí lónìí. Ìgbésẹ̀ tẹ sì ń gbé lónìí, èsì ẹ̀ máa tó jáde. Kò ń ṣe bí WAEC àbí ti NECO. Èsì life ni a máa tó rí. Kò ṣe lórí DSTV lẹ ti fẹ́ wò àbí lórí íńtánẹ́ẹ̀tì, a máa rí kedere, gbogbo wa la jọ máa rí. Torí náà jẹ́ pé ìgbésẹ̀ tí à ń gbé pátápátá ló ṣe kókó. Torí náà ẹ jẹ́ ká mọ ìgbésẹ̀ tí à ń gbé. Tọ́, ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí sórí ètò ọ̀rọ̀ àgbẹ̀ on West Radio 89.3 FM. Lónìí mi ò dárìn lónìí torí èmi gan tí ẹ fẹ́ kí n máa dárìn. Èmi àtàwọn ọ̀jìnì náà lájọ máa pẹ̀kẹ́lù ọ̀rọ̀, lájọ máa wò pé báwo ni a ṣe fẹ́ ṣe kí ìlọsíwájú tó tó, èyí tó yẹ, tó gbọngbọ́n kó dé bá ètò iṣẹ́ àgbẹ̀ orílẹ̀-èdè yìí. Kí n tó mú ọ̀jọ̀gbọ́n mi wọlé, ẹ jẹ́ ká lọ sẹ́mi mọ́. Tá a bá padà dé, a ó máa gbé wọlé. Ẹ má yí kúrò ńbẹ̀ o. West Radio 89.3 FM ni.
Mama jalè. Mama jalè.
Yá, ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí sórí ètò ọ̀rọ̀ àgbẹ̀ on Wells Radio 89.3 FM. Bẹ́ẹ̀ bá tiẹ̀ ní ìpèníjà kan àbí ẹnì kankan tó ń tójú sú yín nípa ọ̀rọ̀ àti iṣẹ́ àgbẹ̀, ẹ lè kàn sí wa. Ẹ jẹ́ ká bá yín fojú wò torí ìdùnnú wa òun ni wípé gbogbo ẹnikẹ́ni tó bá ní nǹkan ṣe pẹ̀lú iṣẹ́ àgbẹ̀ lórílẹ̀-èdè yìí, a fẹ́ kí wọ́n máa jẹ ọ̀rọ̀ tó ń bẹ níbẹ̀. So tí ẹ bá ní ìdojúkọ kan àbí ìpèníjà kan, ẹ kàn sí wa. 08069417590 ni 08069417590. Tẹ bá ti pè wá, kò sí ìṣòro kankan tí ẹ bá ní nípa ọ̀rọ̀ iṣẹ́ àgbẹ̀ yìí, Ọlọ́run máa bá wa dá sí ni. Tọ́, ẹ jẹ́ ká lọ sórí ètò tọ̀sán yìí. Àlejò mi lónìí yìí, ọ̀jọ̀gbọ́n ni wọ́n. Ó dẹ̀ má jẹ́ ọ̀jọ̀gbọ́n ní ti ìwé, but ọ̀jọ̀gbọ́n náà ṣáà ni wọ́n. Àwọn wọ́n ń ṣiṣẹ́ àgbẹ̀ fún ọ̀pọ̀ ìgbà díẹ̀. Wọ́n dẹ̀ mọ̀ nípa ọ̀rọ̀ iṣẹ́ àgbẹ̀ dáadáa. Recently, he was being certified as one of the selected few certified to offer business development services for agricultural MSMEs across the nation. That's a big degree for anybody in agri space. So let me bring into the space Mr. Yinka Shile. How you doing, Mr. Yinka?
I'm fine, ẹ kúrọ̀lẹ́.
Ojú yìí fẹ́ jojú tòmátò àbójú pepper.
Ọ̀rọ̀ àgbẹ̀ là ń sọ nípa ẹ̀.
Ọ̀rọ̀ àgbẹ̀ la sọ nípa ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ok o. Bá ṣe máa ń bẹ̀rẹ̀ lè lọ́sọ pé ọ̀rọ̀ àgbẹ̀, ẹ̀yin máa dáhùn, ẹ máa ní gbogbo ìgbésẹ̀ tá à ń gbé pátápátá ló ṣe kókó. Tí bá ní ọ̀rọ̀ àgbẹ̀ lẹ́ẹ̀kan sí, ẹ ní every action matters. Ẹ ti já sí bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀rọ̀ àgbẹ̀.
Every action matters.
Ọ̀rọ̀ àgbẹ̀.
Every action matters.
Ah, ẹ já sí. A máa ní ọ̀rọ̀ àgbẹ̀, ẹ máa ní gbogbo ìgbésẹ̀ tá à ń gbé pátápátá ló ṣe kókó. Wá ní ọ̀rọ̀ àgbẹ̀ lẹ́ẹ̀kan sí, ẹ wá ní every action matters.
Matters.
Ẹhẹ́n, ọ̀rọ̀ àgbẹ̀.
Gbogbo ìgbésẹ̀ tá à ń gbé pátápátá ló ṣe kókó.
Ọ̀rọ̀ àgbẹ̀.
Every action matters.
Ah, ẹ pàtẹ́wọ́ fúnra yín, ẹ pàtẹ́wọ́ fúnra yín. Ẹ̀hẹ́n, sì ní ẹ̀ṣẹ̀ pass ni. Ẹ káàbọ̀, ẹ káàbọ̀ sórí ètò ọ̀rọ̀ àgbẹ̀ on the West Radio 89.3 FM. Lọ́pọ̀lọpọ̀ ìgbà, tí wọ́n bá béèrè lọ́wọ́ àgbẹ̀, tágbẹ̀ bá fẹ́ sọ̀rọ̀, àgbẹ̀ máa ní, "À, iye báyìí ni wọ́n ń ta ẹ̀gẹ́, iye báyìí ni wọ́n ń ta àgbàdo, iye báyìí ni wọ́n ń ta tòmátò, iye báyìí ni wọ́n ń ta ata, iye báyìí ló ń ta kòkó, iye báyìí ló ń ta kaṣú." Àgbẹ̀, ojú àgbẹ̀ ó wà lórí iye tí wọ́n ń ta àgbẹ̀. Bẹ́ẹ̀ ni pé ìyẹn náà ṣe kókó ju iṣẹ́ àgbẹ̀ lọ, àbí bẹ́ẹ̀ kọ́?
Tí a bá ń sọ pé àgbẹ̀ ń kojú mọ́ iye tí wọ́n fẹ́ tà, a rí pé eléyẹn kò túmọ̀ sí pé ó ń rìn nípasẹ̀ ọ̀nà láti rí ọrọ̀. Iye tí à ń ta, tí wọ́n ń ta èrè oko, òun kò jẹ́ nǹkan tó ń fún àgbẹ̀ ní ọrọ̀ rárá. Nítorí pé a nílò láti mọ àwọn nǹkan tí ó sodo sínú nǹkan tí àgbẹ̀ yẹn fẹ́ tà kó tó di pé a mú kíni, a mú iye tí ó fẹ́ tà.
So ẹ rò pé iye tó fẹ́ ta ọjà kọ̀ọ̀kan, òun kọ́ ni ló ṣe kókó?
Kò ṣe kókó rárá. Iye tí wọ́n fẹ́ tà yẹn kò ṣe kókó. Nǹkan tí ó ṣe kókó ni pé èló gan-an ni a fi pilẹ̀ owó tí à ń sọ̀rọ̀ yìí.
So nísìnyí tí bá ní pé okay o, èló ń ta ata nísìnyí náà?
Ká ní ká tiẹ̀ ṣìṣirò 4,500.
Ẹnu.
Àwọn ata gbangba gbangba yẹn tí olóyìnbo ń pè ní bell pepper.
Ṣé farm gate ni àbí lórí pẹpẹ?
Ẹ, orí pẹpẹ nìyẹn.
Ní four five yẹn?
Bẹ́ẹ̀ ni.
So nísìnyí bá ní pé, ah, okay o, four five ní ata o, inú yìí máa ọ máa ní 7,000 ata nísìnyí o, inú yìí á dùn ní, ah, owó ti dé.
Bẹ́ẹ̀ ni.
But owó ti dé náà ni.
Owó dé. Tí a bá ṣe ìṣirò nǹkan tí a máa ń sọ pé economics cost, a máa ń ṣe cost per hectare, cost per plot, cost per plant itself gangan. Ọ̀pọ̀lọpọ̀ àgbẹ̀ lónìí, tí wọ́n bá ti gbin nǹkan tán, wọ́n ti gbìn, wọ́n ti gbìn, wọ́n ti gbìn. Ká fi ata tí ẹ mẹ́nu bà ṣe àpẹẹrẹ. Ọ̀pọ̀lọpọ̀ àgbẹ̀, iye tí wọ́n dẹlẹ̀ wọn ò mọ̀, iye tí wọ́n ra kẹ́míkà wọn ò mọ̀, iye tí wọ́n fi ṣe àwọn gbogbo nǹkan tí ata yìí tó fi dé ojú ibi tí wọ́n ti lè rí tà wọn ò mọ̀. Tá a bá sọ fún ọ̀pọ̀lọpọ̀ àgbẹ̀ pé tí ẹ bá ṣe ìṣirò pé plant ẹyọ kan yìí, plant yín ẹyọ kan yìí, èló ló gbèrò? Àgbẹ̀ mi máa ní, ah, a ṣáà ti jèrè, àsìkò tá a tà á sí, àsìkò tó wọ́n ni. Láì ṣe àwọn ìdíyè yìí, cost analysis tá à ń sọ̀rọ̀ nípa yìí, a rí pé ọ̀pọ̀lọpọ̀ àgbẹ̀, ọ̀nà tí wọ́n fi ń ṣe kíni, tí wọ́n fi ń kùnà láti ní ọrọ̀ nìyẹn. Ọ̀pọ̀lọpọ̀ àgbẹ̀ míì tó bá dọ́jà lónìí á sọ fún yín pé, ah, a jèrè. Ìgbà tí a bá ṣírò iye tí wọ́n fi pèlò gbogbo nǹkan tí wọ́n lọ tà lọ́jà yẹn, tí a bá lọ wájú, tá a rò síwájú, tá a rò sẹ́yìn, a rí pé ó padà ṣe kíni, ó padà já sí pàbó fún wọn ni. It ends in loss for them because they didn't have cost, total cost, absolute cost of what it takes for their plant to grow to that level before they harvest.
So invariably, what you are trying to tell us now is because we want to build a narrative. A fẹ́ ṣe ìlanilọ́yẹ̀ lórí ètò yìí ni. Tí season bá dé nísìnyí, nǹkan tó wà lórí ọkàn gbogbo èèyàn pátápátá ni pé èèló ló ń fẹ́ ta ọjà. Nísìnyí, a ti ń wọ season kòkó báyìí, a ti ń wọ season soya, àti láìpẹ́ nísìnyí, a máa tó wọ season àgbàdo. Nǹkan kí nǹkan tí gbogbo wa ń ṣe, nǹkan tó wà lójú gbogbo àgbẹ̀ ni wípé èèló ni wọ́n fẹ́ tà. Ṣùgbọ́n tá a bá tún wò sọ́tùn, tá a wò sósì, tí àgbẹ̀ ò bá wo iye tí ó fẹ́ tà, kí ló yẹ ká àgbẹ̀ wa máa wò? Because táwọn tí ibi tá à ń lọ, A bá mọ ibi tá à ń lọ, ó yẹ ká lè mọ ibi tá a ti ń bọ̀. So ibi tó ń lọ ni pé, ah, iye báyìí ni wọ́n ń tà. Nísìnyí, ẹ̀gẹ́ ti di pọ́ùn kan sílé, sílé méjì. Ṣùgbọ́n nísìnyí, ẹ wò ó, ah, price ẹ̀gẹ́ ti lulẹ̀. Iye tí wọ́n ń tà lójú wa máa ń wà. Nísìnyí, ẹ fẹ́ máa sọ pé rárá, kójú wa má sí níbẹ̀. Ẹ jẹ́ ká máa build ẹ̀ bọ̀ díẹ̀díẹ̀. Kí ni ìdí tí ojú ò gbọdọ̀ sí ní iye tí wọ́n fẹ́ ta ọjà? Torí ẹni tó fẹ́ ra ọjà, iye tó fẹ́ rà, value tó fẹ́ rà pé okay, mo fẹ́ ra ata o nísìnyí o, bí a máa rà ní ₦5,000 o, iye tí mo fẹ́ rà níyẹn. Ṣùgbọ́n ṣé iye yẹn kọ́ ló yẹ kí ojú tèmi máa wò pé, ah, ẹni tí mo fẹ́ tà fún, iye báyìí ló fẹ́ rà. Òun náà sì ni èrè tí mo lè jẹ lórí ẹ̀, àbí bẹ́ẹ̀ kọ́?
Olóòtú, ẹ ṣeun. Ká mú láti ìbẹ̀rẹ̀ pẹ̀kẹ̀ nǹkan tí mo ṣàlàyé tẹ́lẹ̀tẹ́lẹ̀. Tí àgbẹ̀ bá kọjú sí iye tí ó fẹ́ ta ọjà, a rí pé lọ́pọ̀lọpọ̀ ìgbà ó máa ń result to loss, in the sense that one, nǹkan tí ó yẹ ká kọ́kọ́ kọjú mọ́ ni pé kí ni cost of production wa? Èló ni mo fẹ́ fi ṣe gbogbo nǹkan yìí? Ká mú bóyá bí ẹ̀gẹ́ tí ẹ fi ṣàpẹẹrẹ. A sọ pé ẹ̀gẹ́ ti lulẹ̀, okay, fine. Láti ìbẹ̀rẹ̀ ọdún, èló ni mo fẹ́ fi ṣe ẹ̀gẹ́ yìí? Kó tó di pé a bẹ̀rẹ̀ oko yẹn gan, nǹkan kan wà tí àwọn olóyìnbo ń pè ní budget. A nílò láti gbé gbogbo nǹkan yìí lẹ́yọ kọ̀ọ̀kan: land preparation ni o, cost of input ni o, cost of herbicide ni o, cost of the other things that we needed to use, àwọn nǹkan tí ó yẹ ká lò nínú kíni, nínú oko yìí. A rí pé nígbà tí a bá ṣe ìṣirò àwọn nǹkan wọ̀nyí, òun ni ó fún wa ní òye tí ó tọ́ pé, à, tí mo bá ta ọjà yìí níye báyìí, mi ò ṣe kíni, mi ò jèrè. Àmọ́ ìgbà tí a bá ti ń ta ọjà, tí a bá ti ń ṣe ọjà tí à ń tà, tí a ò ní cost iye tá fi ṣe production yẹn, tí a wò pé iye táwọn èèyàn ń ta rè, iye tí àwọn èèyàn ń rà rè, ọjà yìí pọ̀ lórí, láì fi ìdíyelé àwọn nǹkan tí a lò nígbà tí à ń ṣe kíni, tí à ń gbin àwọn nǹkan wọ̀nyí, a rí pé kò ní mú èrè wá fún wa. Á dẹ̀ dá wa padà sí ìpele tí a wà tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni. Kí á wò báyìí, mo gbin ata, gbogbo owó tí mo ná lórí ata mi, ká ní mo gbin ata 500 stand, I don't know òyìnbó stand yẹn, ká ní ìdí kọ̀ọ̀kan 500.
Stand náà ni stand. Ìdí kọ̀ọ̀kan.
Ká wá sọ wípé mo ná 3 million lórí ata 500. Ká ṣe ìṣirò rẹ̀ bíi 60,000 yẹn, right? So ìgbà tí mo fi 60,000 raise plant ẹyọ kan, wọ́n á ní, ah, ìgbà tí wọ́n ń tajà yìí, ah, ata ti lọ o, ata ti lọ òkè o, ata ti ṣe kinní kan, ata ti, mo bá kú fìrìrì mú lọ́jà. Ah, ìyá kinní èsì, wọ́n ta ata ní 58,000. Ọdún yìí báyìí wọ́n ní ta 59,000. Ah, mo ti lówó, ah, mo ti rérè o, èmi náà ta 57,000. A rí i pé nígbà tí mo bá padà sí, a fi owó mọ́tò kún, a fi owó àwọn oríṣiríṣi tí a máa ń ná kún o. Ìgbà tí mo bá padà sí orí ìgbésẹ̀ tí ó yẹ kí n ti ṣe láti bẹ̀rẹ̀ kó tó di pé mo tà á, a rí i pé máa padà máa wò pé, ah, ìbá ti má ṣe kíni, ìbá ti má tà. A rí i pé àwọn nǹkan tí ó yẹ ká fojú sí ó pọ̀ ju price iye tí a fẹ́ tà lọ. Àwọn nǹkan tí ó yẹ ká fojú sí, number one is cost of production wa. Àwọn nǹkan wo ni a ná kó tó di pé ata yẹn dé ibi tí a ṣe kíni, tí a ti fẹ́ tà gangan? Nígbà tí a bá ṣe àgbéyẹ̀wò eléyìí, eléyìí ó fún wa ní òye tí ó pọ̀ láti mọ̀ wípé okay, àsìkò tí wọ́n ń ta yìí gan, ata yìí ò pé mi. Bóyá màá ṣe kíni, màá ṣe value addition tí tèmi ni. Bóyá èmi màá ṣe kíni, màá store tèmi ni. A rí pé ní àsìkò yẹn kò ṣe price, it's not even price that matters. Bí kò ṣe àwọn nǹkan tí a lò kó tó di pé a ṣe kíni, kó tó di pé a gbé nǹkan ọ̀gbìn wa yẹn, nǹkan yẹn jáde, òun ló ṣe pàtàkì.
Tá bá ní ká wò bí ẹ ṣe sọ yẹn, ó yẹ ká bẹ̀rẹ̀ sí ní wa máa mú lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Now, tí ojú àgbẹ̀ ò bá sí lórí iye tó fẹ́ ta nǹkan tó fẹ́ tà, tó bá kọ́ wo pé ọ̀nà wo ni mo fẹ́ gbà, kí ni mo fẹ́ mú jáde, kó di pé ṣẹ̀fà mọ̀ pé èló ni wọ́n fẹ́ tà. Tàbí kágbẹ̀ kọ́kọ́ ní òye pé èló ni wọ́n fẹ́ ta ọjà àbí èló ni wọ́n ta ọjà léṣì. Okay, èló ni èmi máa fẹ́ fi pèlò ẹ̀. Ká ní pé ó tún wá wálẹ̀ sí tàbí ó tún lọ òkè sí, èló ni? Ṣé ẹ rò pé ìyẹn máa da fún àgbẹ̀ láti ní òye ẹ̀ ju kó kọ́kọ́ wò pé okay o, iye tó fẹ́ tà mi ò mọ̀, iye tí mo fẹ́ ná ni mo fẹ́ mọ̀? Àbí ẹ rò bẹ́ẹ̀?
Ẹ ṣé. Ẹ á rí i pé ibi abala tẹ́ mú lọ yẹn náà ó ṣe pàtàkì. Nítorí pé a rí i pé gẹ́gẹ́ bí orílẹ̀-èdè tí a wà, there are a lot of policies tó sì ń ṣe kíni, tó ń affect market wa.
So tí a bá ń sọ wípé èṣí ata, ok, ká fi ẹ̀gẹ́ ṣàpẹẹrẹ, yeah, fine. Irú last year yẹn, wọ́n ní wọ́n ń ta three mútò kan, àwọn kan ta 700, àwọn kan ta 600, àwọn kan ta ní 800, àwọn ẹlòmíì kan ti ta tí wọ́n 900,000. So tó bá jẹ́ pé irú àgbẹ̀ yẹn tó fi irú ẹ̀gẹ́ tí wọ́n fi 900,000 ta yẹn, tó bá fi 400,000 pẹ̀lú rẹ̀ ní last year, tó tà ní 900,000, a ó rí i pé irú àwọn àgbẹ̀ báyẹn wọ́n ti wò ó pé iye yẹn ó ṣe kíni, ó ṣe pàtàkì, wọ́n ti jèrè. Ṣùgbọ́n ọdún yìí, irú àgbẹ̀ báyẹn bákan náà tó wá ṣe same production cost, tó gbé 400,000 lé lórí ẹ̀gẹ́ lọ́dún yìí báyìí, I think the last time it was 30,000, àbí I can't even remember, I think 30 or 40,000.
Ó ti gbéra díẹ̀.
Ó ti gbéra, Olúwa ṣe. So ká sọ pé àgbẹ̀ tó fi 400,000 pèlò yẹn, nítorí pé ó ti rí ní last year pé wọ́n tà ní 700,000, kó wá wò pé, ah, lọ́dún yìí èmi náà ṣe kíni, èmi náà yìí ti jackpot mi, kó ṣe kí lórúkọ rẹ̀, kó náà wá lọ ṣe kíni, kó fi 400,000 kó fi pèlò ẹ̀, kó wá tà ní 30,000. A rí i pé iye tó fẹ́ ta yẹn, òun ló kọjú mọ́, kò kọjú mọ́ àwọn ọ̀nà nǹkan tí ó lè gbégbà pé àwọn ìgbésẹ̀ wo ló yẹ Kóun gbé.
Ìgbésẹ̀ wo ló yẹ kó gbé?
Kò rántí pé ojú ẹ, ó kàn kọjú mọ́ iye owó yà, owó yẹn gangan ló fẹjú mọ́ pé, ah, wọ́n ti tà 700,000 last year, ah, ọdún yìí èmi náà tà ní 700,000, máa fi 400,000 pẹ̀lú ẹ̀, máa rèrè 300,000.
Ṣé pé owó dùn,
Kò dẹ̀ ṣe nǹkan tí ó yẹ kí ó wà lójú àgbẹ̀ tó bá fẹ́ ní ọrọ̀ láti ibi iṣẹ́ àgbẹ̀ nìyẹn.
Àbí èyí ló fa kùdé tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ tó wà nídìí iṣẹ́ àgbẹ̀, kò sí bí wọ́n ṣe máa ń pàdánù owó? Torí gbogbo ojú wọn pé èlò ni wọ́n ń tà, èlò ni wọ́n ń tà. Wọn ò farabalẹ̀ kí wọ́n wò pé ìgbésẹ̀ wo ni mò ń gbé gan.
Yeah, bẹ́ẹ̀ni.
Ìgbésẹ̀ wo ni mò ń gbé? Torí ọ̀pọ̀lọpọ̀ ókè nísìnyí, bí ọdún mélòó kan sẹ́yìn tí ẹ̀gẹ́, ẹ ká fi ẹ̀gẹ́ ṣàpẹẹrẹ, tí ẹ̀gẹ́ tó gbéra sọ bí aeroplane tó bẹ̀rẹ̀ sí ní fò. Inú gbogbo wọn dùn pé, ah, ẹ̀gẹ́ ni, ẹ̀gẹ́ ni, ẹ̀gẹ́ ni. Ó di ọdún tó tẹ̀lé, ah, ẹ̀gẹ́ ni, ẹ̀gẹ́ ni. Ẹni pé ibi tí owó bá ti wà ní ọ̀pọ̀lọpọ̀ àgbẹ̀ máa fẹ́ lọ. Kò ṣe pé kí ni ó lè, kí ni ọ̀nà wo, kí ni what is applicable or what is right. At times, some of the land that they deploy to use for farming may not be suitable or be good for, let's say, cassava or for maize. But because of perception that, this perception that the price of maize now is ₦1,000 per kg. Ah, you might get it kankan tons. Ya wọn ní farabalẹ̀ kán mọ ọ̀nà tí wọ́n fẹ́ tọ̀. Ariwo price yẹn ó affect ìròrí wọn àti bọ́n ṣe rí nǹkan. Ṣé ọ̀nà àbáyọ wà sílẹ̀ àbí kò sọ́nà àbáyọ?
Ẹ ṣeun olóòtú. Nípele nípele ni à ń mú ọ̀rọ̀ yẹn. A rí i pé a ti ṣàlàyé síwájú pé budgeting, àwọn nǹkan tí ẹ ká ṣe, nǹkan wo la fẹ́ lò láti fi pèlò nǹkan tí a fẹ́ tà yìí, iye tí iye rẹ̀ wà lójú wa yìí. That's one thing that farmers need to know. Ìkejì, gẹ́gẹ́ bẹ́ẹ̀ yìí ṣàlàyé, mo máa ń sọ fáwọn ènìyàn pé price is different from yield. No matter how higher the price is, if you get your yield wrong, you can make profit. Kán máa ta ẹ̀gẹ́ kg kan ní 2 million, tó bá ti get yield ẹ̀ wrong, o ò lè jèrè, o ò lè rí ọrọ̀ láti ibi iṣẹ́ àgbẹ̀ yẹn. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣàlàyé, ọ̀pọ̀lọpọ̀ àgbẹ̀ lónìí, wọn ò ṣe kíni, wọn ò káràmásìkí, yeah, I think that's the right word, wọn ò káràmásìkí iṣẹ́ yẹn. Wọ́n ti wò ó pé bá a ṣe ń ṣe yìí náà, báwọn bàbá náà bá ṣe ń ṣe, àyíká náà máa ṣe bẹ́ẹ̀. We have a lot of new techniques tí à ń lò lẹ́nu iṣẹ́ àgbẹ̀ lónìí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tó bá fẹ́, gẹ́gẹ́ bí ẹ ṣàlàyé lórí ọ̀rọ̀ ilẹ̀, we have material, we have instruments, we have tools that we are using for soil testing. Ọ̀pọ̀lọpọ̀ àgbẹ̀ míì, wọ́n lè lọ gbin, ká ní bóyá ẹni tó fẹ́ gbin, let's put vegetable, ó fẹ́ gbin vegetable wá, okay, ah, wọ́n kàn rí ilẹ̀ kan, bóyá ilẹ̀ yẹn ó wà acidic, òun ò mọ nǹkan tó ń jẹ́ bóyá ó wà acidic àbí kinní kan, ó kàn ní, ah, ilẹ̀ yìí, bí mo ṣe ń wojú ẹ̀ yìí, ah, ó da fún ata gan, ó ta ata bọ̀ lórí, ata bẹ̀rẹ̀ sí ní, ah, kinní yóò ṣe dáadáa. Àsìkò náà, ah, ṣùgbọ́n ata ń tà lọ́dún yìí, ata ń tà lọ́dún yìí. But torí pé kò ṣe àwọn nǹkan tó yẹ kó ṣe. One, soil testing, that's first thing that you need to do as a farmer.
Àwọn soil test olówó tí ò ga jara lọ gan, ó ṣe kí ni, ó wà nígboro. Another thing tí a lot of farmers fi máa ń mix ẹ̀ ni pé we don't agronomy practices ó poor. Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn wọ́n wò pé, ah, mo fẹ́ gbin àgbàdo, àgbàdo yẹn, ah, ìgbà tó bá di ní oṣù kẹjọ, owó yẹn máa ń pọ̀, ah, wọ́n máa ta báàgì kan ní 100,000, ah, ìgbà yẹn yóò pọ̀. Ṣùgbọ́n báàgì kan yẹn, ó gbin éékà kan tó yẹ kó rí bóyá bí báàgì 6, ṣùgbọ́n torí pé ojú ẹ̀ ti wà ní kíni lára iye tí o fẹ́ tà yẹn, you neglected the part tó ṣe kókó gangan, ibi tí o ti lè ṣe kíni, tó ti lè rí nǹkan tó pọ̀ nínú iṣẹ́ yẹn, nínú kí lórúkọ ẹ̀, nínú èrè oko tó fẹ́ gbìn yẹn. So ó ṣe kókó fún àgbẹ̀, àwa àgbẹ̀, kí a ṣe kíni, kí á káràmásìkí nǹkan tá a máa ń ṣe. Yorùbá máa sọ pé ìdí iṣẹ́ ẹni la ti ń mọ ni lọ́lẹ̀, àbí I don't know that. Nítorí pé nǹkan tí, how will I put it, nǹkan tí a bá ti gbà pé a fẹ́ ṣe, a ó rí ká ṣe àkàwé, ká ṣe àfiwé àwọn tó ń ṣiṣẹ́ mi. A rí pé àwọn ẹlòmíràn tó ń ṣiṣẹ́ yẹn, wọ́n máa fi gbogbo agbára wọn, wọ́n máa wá ìmọ̀, wọ́n máa wá òye, wọ́n máa okay, tí nǹkan bá fẹ́ ṣe, tó bá fẹ́ ṣẹlẹ̀ báyìí, kí ni nǹkan tí a lè ṣe sí? Ṣùgbọ́n ní ọ̀rọ̀ àwa àgbẹ̀, a ó rò pé láti ọdún kan tó bí ọ gan, kan tó bí wa, báwọn bàbá wa ṣe ń ṣe é rè, a ó rí pé kò ṣe kí ni, kò sún wọn kúrò lójú kan náà. Ó mú wọn wà redundant sí a certain place tó dẹ̀ kí àwa àgbẹ̀ òde òní ká ṣe kí ni, kí á learn from them, ká dẹ̀ adjust. So a ó rí pé ká kọjú mọ́ price yẹn nìkan kò ṣe nǹkan tó ṣe kí ni, tó lè mú èrè, tó dẹ̀ lè mú ọrọ̀ bá wa. Àwọn nǹkan tí ẹ ká ṣe gẹ́gẹ́ bí a ṣe ṣàlàyé, a ti ṣe ìfáàrà rẹ̀ láti ilẹ̀ pé cost, the budgeting. The second one, a sọ̀rọ̀ nípa ilẹ̀, ilẹ̀ wo la fẹ́ lò, ṣé àwọn ilẹ̀ tó dáa ni fún nǹkan ọ̀gbìn wa ni? And then the next one is about the agronomy practices. Ìgbà tí àgbàdo tó bá bẹ̀rẹ̀ sí ní yọ, I think ìrùkẹ̀ tó bá ń tásẹ̀, ọ̀pọ̀lọpọ̀ àgbẹ̀ wọn ní kọjú sí tí fall armyworm á mú, á mú, á mú. Ṣùgbọ́n torí pé ojú rẹ̀ ti wà lára iye tó fẹ́ ta àgbàdo yẹn, kò ní tètè káràmásìkí, kó ṣáà ká tiẹ̀ ṣáà rí nǹkan, ká rí nǹkan lára kíní láì ná ní iye tó fi ṣe kíní, tó fi pèlè oko yẹn. A rí pé nígbà tí ó bá lọ, ó tà, ó dé padà. Àmọ́ bá nǹkan tó tún ṣe ọ̀pọ̀lọpọ̀ àgbẹ̀ lónìí, kí n tó gbàgbé, ni pé a ní profit and loss margin, a ní ìṣirò bá a ṣe ń tà, kò sí àkọsílẹ̀, kò sí accountability pé iye tí mo fi ṣe owó oko yìí rè, iye tí mo tà rè. A rí pé nígbà tí a bá gbé àwọn kíní ẹ̀ sí ara wọn, tí a rò pé, ah, nǹkan tí mo ṣe lóṣù tó lọ yìí, ah, mo fi 50,000, mo fi dáko, mo tà á, gbogbo títà bó ṣe wọ́n tó gan, gbogbo títà tí mo tà, mo rí 20,000. A rí pé nígbà tí a bá ń ṣe margin yẹn, a rí pé òun yóò fún wa ní òye wípé, ah, iṣẹ́ tí mò ń ṣe yìí, tí mo bá ń ṣe lọ báyìí, mi ò lè rí ọrọ̀ níbẹ̀, mi ò dẹ̀ lè rí nǹkan kan mú bọ̀ wálé níbẹ̀. So àwọn nǹkan wọ̀nyí ló yẹ ká ṣe kí ni, kí we should put into consideration before we do what? We kickstart any operation on our farm if we really want to make wealth in farming, in agric.
Ẹ já lọ sẹ́mi mu, ẹ jẹ́ ká dókè lọ́hùn, ká lọ polówó ọjà. Tá a bá dé, a máa tún iṣu. A ṣe mú ní lófèrè ni o, a tẹ̀ tí dé sàlẹ̀ kòkò gangan gangan. Ẹ já lọ tajà náà. Chief Henry, ó yá, ó yá mú lélẹ̀.
89.3 FM, your preferred wholesome radio.
How long will it take you to confirm payment? I have been waiting for the past 1 hour.
I am so sorry. Our network is slow. I will just run out of data.
Same excuse yesterday. It is unacceptable, please. You better switch to One Data Internet Service.
One Data?
Yes, One Data. One Data is an internet service provider with the best alternative and solution for unlimited speed. One Data provides fast and reliable internet service to organizations, homes, and places of interest in Nigeria. With One Data, you get to enjoy the premium internet service with dedicated unlimited internet speed at all times, 24/7 fantastic customer service and support, and you enjoy a 1 month free subscription when you make payment. Now is the time to say goodbye to downtimes. Sign up with One Data today on 0811 223 2671 or visit www.onedata.ng for more inquiries. One Data, unlimited speed.
Are you hungry for something delicious?
Food that feels like home but tastes like pure luxury? Then welcome to Honeydew Restaurant, where every meal is made to make you smile. From our smoky jollof to rich ofada sauce to a variety of delicious soups like egusi, eforiro, and more, paired with your favorite proteins and hot, freshly made swallows, all made for you to enjoy. We also handle bulk orders in liters, fresh and ready whenever you need it. We deliver it to your doorstep at Honeydew. It's not just the food, it's the feel with our beautiful ambience, perfect for your romantic dates, family outings, or your quiet, relaxing evening escape. Join us every last Friday of the month at 7 p.m. for karaoke night with Jayola and enjoy music, games, food, drinks, and free mocktails and cocktails as you sing your hearts out. Visit us at Plot 42, Block 8, Alaafin Avenue, beside Wells Radio, Oluyole Estate, Ibadan. For your doorstep delivery or inquiries, call or WhatsApp 0814 691 6635, 0814 691 6635. Honeydew Restaurant, where every meal is made to make you smile.
It is time for you to move forward. There is a reason for which God put you where you are. You need to find it so that you can live a life of impact.
It's something new on Wells Radio 89.3 FM Ibadan.
Today is your day of freedom. Today is your day of deliverance.
It's Moving Forward with Pastor Sarah, a 15-minute teaching of God's Word by Pastor Sarah Omako, Senior Pastor, Family Worship Center. The world is filled with bad news, fear, and anxiety, but God's timeless word brings good news of hope and victory.
If God says you can, you can. If God says you can move, you can move. If God says you will make it, you will make it. Nobody can stop you.
Join Pastor Sarah Omako on Wells Radio 89.3 FM Ibadan and learn how to win in life using God's word every Monday, Tuesday, and Wednesday at 7:45 p.m. Moving Forward with Pastor Sarah on the station. Don't miss it.
89.3 FM, your preferred wholesome radio.
Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí sórí ètò ọ̀rọ̀ àgbẹ̀ on Wells Radio 89.3 FM, your preferred wholesome radio. Rédíò mọ̀lẹ́bí àkọ́kọ́ ní gbogbo ìpínlẹ̀ Ọ̀yọ́ náà ni rédíò kan ṣoṣo tó lọ́n gbé kalẹ̀ láti máa mú omi ọgbọ́n, omi ìmọ̀ àti omi òye. Ètò ọ̀rọ̀ àgbẹ̀ lẹ́ ń gbọ́ lórí on West Radio. Látàárọ̀ èmi àti àlejò wa a ti ń wò sọ́tún, a ti ń wò sósì, a ti ń wo ìdí pàtàkì tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ìgbà àwọn àgbẹ̀ máa ń rò pé bóyá ṣe bí wọ́n ta ẹ̀gẹ́, torí wọ́n ò ta ẹ̀gẹ́ níye báyìí ni mo ṣe pàdánù owó, torí wọ́n ò ta ẹ̀gẹ́ níye báyìí ni mo ṣe pàdánù owó, àbí ni mo ṣe rí ọrọ̀, torí ká ní wọ́n ta àgbàdo níye báyìí ni mo máa rí owó gọbọi gidi ń bẹ. Torí pé wọ́n ò ta ata, wọ́n ò ta tòmátò, wọ́n ò ta kòkó níye báyìí ni mo ṣe ń sanwó nù. Wọ́n ò mọ̀ pé kí lèmi gangan ṣe tí mò ń san owó nù ní gbogbo ìgbésẹ̀ tí mò ń gbé. A tún máa sọ́dún sí díẹ̀ sí, but ẹ ká ṣojú òpó sílẹ̀ torí tí ara rẹ̀ tẹ́ bá fẹ́ pè wọlé kẹ́ lè bá wa dá sí 09168931000, 09168931000, 09153334893, 09153334893, then 09113333893. Ẹ jẹ́ kí n pe nọ́mbà yìí lẹ́ẹ̀kan sí: 09168931000, 09153334893 and 09113333893. Ẹ lè pè wọlé kí ẹ jẹ́ ká jọ fojú wo, ká jọ fojú wo ètò tó ń lọ. Ó yá, ẹ jẹ́ ká lọ sàn, ẹ ká lọ sàn sí ọ̀rọ̀ tó ń lọ yìí. Let's look at what we call cash expenses and unit economics. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà àwọn àgbẹ̀ ò mọ ìyàtọ̀ láàárín iye tí mo ná àti iye tí nǹkan tí mo ṣe tó gbà. As in what is being spent, what is being expended via cash and the cost unit Of my production. They are two different things. Àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ni sir.
So ẹ jẹ́ ká jọ wò ó gbà yẹn.
Ẹ ṣeun, olóòtú. A rí i pé nǹkan méjì tí ẹ sọ yìí, ó yàtọ̀ gédéǹgbé. Ara àwọn akùdé tí ọ̀pọ̀lọpọ̀ àgbẹ̀ dẹ̀ ń ṣe nìyẹn. A rí i pé ọ̀pọ̀lọpọ̀ àgbẹ̀, iye tí a ná sórí nǹkan oko wa àti iye tí a ná lára gan nígbà tí à ń ṣe kíni during the course of this planting season, we don't use to separate or distinguish it. A rí i pé ọ̀pọ̀lọpọ̀ àgbẹ̀, tá bá sọ pé nǹkan oko jáde tán, a ṣe gbogbo nǹkan tá à ń ṣe tán, àwa ń bẹ̀rẹ̀ sí ní ṣe kíni, ká àwọn èrè oko wa. Gẹ́gẹ́ bí a ṣe ṣàlàyé láti iwájú, iye tá fẹ́ tà yẹn, a ti gbé sórí pé ó yá, mo ti fẹ́ tà. Ṣùgbọ́n àwọn iye kan, there are some costs tó jẹ́ pé I incur during that process, ṣùgbọ́n lórí tiwa, it's, how do I put it, it's a normal thing pé dandan náà ni a ṣà ṣe ni. Ọ̀pọ̀lọpọ̀ àgbẹ̀, ó lọ́kadà, ó lọ sí oko lójoojúmọ́, epo tó rà sínú ọ̀kadà yẹn, tí ò bá lọ sí oko, ká assume pé ò lọ sóko, ó ní repo yẹn. That's one thing. You won't buy that fuel torí pé o fẹ́ fi ṣiṣẹ́, o fẹ́ fi lọ sí oko ló fi ra epo yẹn. So a rí i pé ọ̀pọ̀lọpọ̀ àgbẹ̀, irú àwọn owó tí a ná yìí, a ò ní kà mọ́, is it production cost? We call it hidden cost. Ṣùgbọ́n ó yẹ kí a ṣe kí ni, kí a ní òye rẹ̀, kí a ní àkọsílẹ̀ rẹ̀ lẹ́gbẹ̀ẹ́ pé lọ́jọ́ àkọ́kọ́ báyìí, mo ra epo 5 litre, òun ló gbé mi lóko. Ṣé epo 5 litre yẹn, ṣó gbé mi fọ́jọ́ 2, ṣó gbé mi fọ́jọ́ 3 ni? When we have all the knowledge of all these costs that we expended during the course of the production, a rí i pé yóò fún wa ní òye pé ok, kò í ṣe iye tí a fẹ́ tà nìkan ni ká gbójúlé, ká kọjú sí. And another thing that you are talking about is iye tí a ná sórí plant gangan, ọ̀tọ̀ tún lélẹ̀ yẹn. A rí i pé tí a bá sọ pé chemical, àwa kọ́ la mú chemical gẹ́gẹ́ bí àgbẹ̀. Tí a bá sọ pé herbicide, àwa kọ́ la mú. Tí a bá sọ pé fertilizer, àwa kọ́ la mú. Ṣùgbọ́n orí plant la ná ilé yẹn sí. A rí i pé àwọn cost tí a ná sórí plant gangan ni, a rí i pé ó yàtọ̀ sí pé ìgbà tí mò ń lọ sóko láàárọ̀, mo ra epo. Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn gan á ṣe débi pé àná ìgbà tí mò ń lọ, bàbá Sulaimon ló gbé mi, ìjẹta bàbá Michael ló gbé mi. Tí bàbá Michael ò bá gbé ẹ lọ, tí ò bá gbé wa lọ sí oko yẹn, owó tí a fi gọ̀kadà yẹn, ìjẹ́ a ní àkọsílẹ̀ rẹ̀ wípé ara owó tí a ná lórí production cost wa nìyẹn? So a rí i pé àwọn nǹkan wọ̀nyí ó jẹ́ bí hidden cost tó jẹ́ pé àwa àgbẹ̀ á ṣe kí ni, a ó fi òye sí pé àwọn nǹkan wọ̀nyí tí a bá ṣí gbogbo ẹ̀ papọ̀, tí a sum ẹ̀ up, a rí i pé yóò fún wa ní òye pé kò í ṣe price nìkan ló yẹ ká ṣe kí ni, kí a kọjú mọ́, bí kò ṣe àwọn nǹkan kéékèèké wọ̀nyí tí ó lè ṣe kí ni, tí ó lè mú ìfàsẹ́yìn bá wa àti nǹkan tó lè ṣe kí ni, tó lè mú àdínkù bá wa nígbà tí a bá ń sọ wípé a fẹ́ ní ọrọ̀ lẹ́nu iṣẹ́ àgbẹ̀.
But tá bá ẹ ká tú díẹ̀ sí kí a wò báyìí. Tí, ok, ẹ jẹ́ ká wo irú àwọn tó ń ṣe ẹ̀gẹ́ nísìnyí. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà owó tí wọ́n fi pa oko, ok, wọ́n fi owó clear, wọ́n plow, bí wọ́n ridge, owó tó máa ń kọ sílẹ̀ nìyẹn. Ok, pé mo ti ná, bóyá mo ná plowing, mo ná 70,000 per hectare. Clearing, mo ná 120,000 per hectare. Ridging, mo ná 50,000 per hectare. So mo ti ná bóyá 240,000 naira per hectare. But tí wọ́n bá sọ pé ọ̀rọ̀ unit economics, nǹkan tí à ń sọ ni pé that 240,000 lẹ rò pé ti ná yẹn, how many stands, how many stand di ẹ̀gẹ́ lẹ fẹ́ gbìn lórí 1 hectare yẹn? Ẹlòmíì ń gbìn 8,000, èmi ń gbìn 9,000, èmi ń gbìn 10,000, èmi ń gbìn 12,000, èmi ń gbìn 13,000, depend lórí iye òye tán bá ní. Ẹni tó bá lóye dáadáa nísìnyí, ó lè gbìn bí 0.8 by 1 or 0.8 by 0.9 ní spacing ẹ̀, á rí bí 13,000. Ẹni tó gbìn 13,000 nísìnyí, tó bá divide 240,000 divided by 13,000 stand, ó yàtọ̀ sí ẹni tó gbìn 8,000, 240,000 divided by 8,000. So cost wọn á máa yàtọ̀ síra wọn. Wọn ò dẹ̀ ní mọ̀ pé owó làwọn ná. Like irú hidden cost ẹ sọ yẹn nísìnyí, ọ̀pọ̀lọpọ̀ ò mọ̀ pé owó tó ń jẹyọ, ok, o lọ sóko, o lọ ra igi ẹ̀gẹ́, wọ́n bá ẹ kó igi ẹ̀gẹ́ wá, ó pa àwọn èèyàn kan bá ẹ gbìn, ò ń lọ sóko, o lọ ń check oko ẹ nígbàkúgbà. Àwọn tó bá ẹ spray, torí lọ́rẹ̀ẹ́ tó bá ẹ spray, tó bá ẹ spray, O calculate ẹ̀, ojoojúmọ́ tó lọ, even ọjọ́ tó lọ sóko, àjọ tó lọ sóko, sì ní láwọn ọmọọṣẹ́ tó ń lọ síbẹ̀, owó ni wọ́n ń gbà tí wọ́n ń ná, and so many other costs. Okay, o lọ síbí, o lọ sọ́hùn o, tó jẹ́ pé ó so mọ́ iṣẹ́ àgbẹ̀ tí wọ́n ń ṣe. Ọ̀pọ̀lọpọ̀ ò fojú wò rárá pé bóyá ó tiẹ̀ jẹ́ ọ̀nà tí ó ń mú owó jáde lára wọn. Nísìnyí, ẹ ká fi iṣẹ́ ata ṣàpèjúwe, èyí tí ẹ pé Ọlọ́run fi jìnkí yín nípa ọpọlọ ẹ̀ lọ́pọ̀lọpọ̀. Ẹ ká wo ata. Now let's do a little cost analysis fún àwọn tó bá fẹ́ gbin ata. Ká tẹ̀lé pé kí wọ́n fẹ́ gbin ata lónìí. Let's look at the unit economics and the cost analysis that will help farmers to understand that kò ń ṣe pé iye tó fẹ́ ta ata gangan ló wà important, àbí èèlò ni mo fi pè èlò iṣẹ́ ata. Nísìnyí, ká ní a fẹ́ gbin ata nísìnyí on one plot. Ẹ ká lo one plot náà, one plot, that's, ká ní, okay, let's use 1,000 square meter.
Okay.
So báwo la ṣe fẹ́ bẹ̀rẹ̀?
Àkọ́kọ́, iṣẹ́ ata ó jẹ́ iṣẹ́ tó wà láyé fẹ́ sọ, iṣẹ́ ẹni tí ó ní sùúrù, yeah, tí ara rẹ̀ dẹ̀ balẹ̀, yeah.
Ah, kí ló dé? Kí ló dé?
Torí mo máa ń sọ fún ọ̀pọ̀lọpọ̀ àgbẹ̀ pé iṣẹ́ ata ó jẹ́ iṣẹ́ bí ọmọ ọwọ́, bí kí ẹ ṣẹ̀ bí ọmọ jòjòló.
Ah.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Tí ẹ bá fẹ́ rí ọrọ̀ tòótọ́ tí ẹ ṣe pa fẹ́ ṣe gẹ́gẹ́ bí iṣẹ́ àgbẹ̀ lásán, ká fẹ́ ṣe ní iṣẹ́ àgbẹ̀ tó ní okoòwò nínú, agribusiness, tí ó ṣe pé iṣẹ́ àgbẹ̀. A rí pé tí a bá kọ́ bẹ̀rẹ̀ gẹ́gẹ́ bí a ṣe ṣàlàyé, àwọn ìgbésẹ̀ tí a kọ́kọ́ gbé, a ṣe kí ni? A ṣe ilẹ̀ wa, ọ̀pọ̀lọpọ̀ ènìyàn they do ridges, a ṣe akọ ebè, àwọn gbọ̀rọ̀gbọ̀rọ̀ yẹn. A rí pé tí a bá ṣe cost analysis yẹn, ó vary with location. A rí pé ní irú Ìbàdàn báyìí, tí a fẹ́ pa ilẹ̀ tí ó nígbó, a fẹ́ gé fún àwọn tó máa ṣe bí i ₦55,000. Okay, let's say per plot, bóyá 1,000 square meter, ká sọ pé bí i 20,000, ₦25,000. Wọ́n kọ́ tán, wọ́n bá ṣe ebè, wọ́n ṣe ebè bí i 30,000, àná 50,000 báyẹn. A rí pé ìgbà tí a bá ṣe eléyìí tán, nǹkan kan wà tí à ń pè ní nursing ata, a lè gbìn direct sowing. So gbogbo steps yẹn náà, a máa nurse ẹ̀, a máa ra seed wa, ata seedling, seed ata wa, a máa ra àwọn nǹkan tí a máa fi ṣe kíni, tí a máa fi ṣe é lọ́ṣọ̀ọ́ tí ó fi dàgbà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn àgbẹ̀ àtijọ́ that they have not embraced new farming technology, wọ́n á ṣe orí bed, orí ilẹ̀ẹ́lẹ̀, wọ́n á kọ ebè kíní kan, wọ́n á ṣe kíni, wọ́n á gbin ata sí. A rí pé ibi tí, báwo ni mo fẹ́ sọ, ibi tí ó ti yẹ kí a bẹ̀rẹ̀ sí ní put consideration nìyẹn. Nítorí pé ní àsìkò tí a bá ń sọ pé a fẹ́ nurse seedling wa yìí, ọ̀pọ̀lọpọ̀ àgbẹ̀ wọ́n á ra bóyá bí 500 seedling. Ṣùgbọ́n nítorí pé wọn ò fi consideration gidi sí nínú 500 yẹn, bóyá wọ́n ra seedlings yẹn, bóyá a ní wọ́n ra 10,000. Wọn ò fi consideration sínú 500, bóyá bí 200 ló jáde. Ṣùgbọ́n nítorí pé wọ́n ti rí èyí tó jáde yẹn, kí ni wọ́n sọ? Ah, eléyìí náà ti ṣe kí ni? Eléyìí náà ti ṣe kí ni? A ti tó, a ṣe kí ni? So far tó bá ti ṣe kí ni? Tó bá ti bá ọjà. A rí pé cost 300 tó sọnù yẹn, ibo ló wà? A fún gbogbo 300 yẹn, a fún lómi láti ọ̀sẹ̀ àkọ́kọ́ sí ọ̀sẹ̀ ìkẹrin tí àwọn ẹlẹgbẹ́ náà fi dàgbà, pẹ̀lú ìrètí pé, à, ó sì lè ṣe kíni, ó sì lè dàgbà. A rí pé tí a bá sọ pé a ra seedlings bóyá 20,000, a ti ń ná bóyá bí 90,000. Ìgbà tí a bá sọ pé àwọn a gbìn, à ń fi omi sí, àwọn tó máa ń fomi sí, ara àwọn hidden cost tá sọ yẹn, ó lè jẹ́ ẹni tó lóko gan ló ń fomi sí, ṣùgbọ́n manpower tiẹ̀ gangan, ó yẹ kó ṣe kíni, kó ṣe é. Ká ní ẹni tó ń fomi sí yẹn, ó ṣe manpower cost sí tiẹ̀ fún ọ̀sẹ̀ 4 tó fi fomi sí yẹn, ara rẹ̀, ó ra mílìkì fára rẹ̀ lẹ́yìn ìgbà tó ṣiṣẹ́ tán, a ṣe ní, ó ṣe ní bóyá bí 10,000, a rí pé a ti ná 100,000. Then we transplant. After transplanting, àwọn tó bá transplant kò ṣọ̀fẹ́, àwọn náà máa gbowó. So lẹ́yìn ìgbà tí a transplant tán, àwọn input kan wà, a máa ra chemical, a máa ra insecticide, a máa ra fungicide, a máa ra àwọn fertilizer láti ṣe kíni, láti mú kí ó dàgbà dáradára. A rí pé tí a bá fi òye gbé, nígbà tí a sọ pé per plant, nígbà tí a bá sọ pé nǹkan oko yìí dàgbà tán, tí a bá ní per plant, kí a fi òye gbé wípé bóyá plant ẹyọ kan, bóyá a sọ wípé bóyá bí 3,000 ló bá parí ẹ̀ per plant.
Jẹ́ àwọn báyìí, how many stand ló yẹ kó wà lórí 1,000 square meter?
1,000 square meter. Spacing ó determine. So tí a bá sọ pé a lo 50 meter by 50 meter, that's 1,000 square meter.
50 centimeter by 50 centimeter.
Yeah, ká ní orí ebè, ká ní 1 meter.
Kí ló dé? Ṣé èèyàn ti fẹ́ jù?
No, ata tí ẹ bá fẹ́ gbin àwọn ata ìgbàlódé, spacing wọn sí ara wọn, plant spacing, ó gbọ́dọ̀ jẹ́ 50 cm. Bẹ́ẹ̀ ni, tí a bá fẹ́ rí èrè tí ó pọ̀, a rí i pé àwọn àṣìṣe tí ọ̀pọ̀lọpọ̀ àgbẹ̀ máa ń ṣe nìyẹn. Nígbà tí a bá fi àwọn eléyìí sí kí lórúkọ rẹ̀, sí nǹkan tí ẹ ká ṣe, a rí i pé kò ní mú èrè wá fún wa.
So lórí 1,000 square meter, bíi 4,000 stand ló yẹ kó wà níbẹ̀.
No, a lè má rí 4,000.
Because 0.5 times 0.50 by 50.
Ẹ mọ̀ kí a ó ṣe, tí a bá ń sọ̀rọ̀ nípa ata, we have to do ridges. So we might do 1 meter ridges, 0.5 furrow in between. So if you are doing 50 cm,
And that's 0.5 by 1.
1 acre, that's 4,000, 8,000, should be around 2,000 plus.
2,000 plus.
Yeah, should be around 2,000.
So 2,000 plus yẹn nísìnyí, ṣé ó wá tá a bá ṣe 2,000 plus yẹn nísìnyí, so 2,000 plus on 1,000 square meter, so which means on every square meter we are talking about about two and a half stand.
Yeah, it should be around 2,000. Yeah, should be around Two, yeah, two and a half Square meter, yeah.
For every square meter. Ṣe rí pé nísìnyí a ti ń jẹ́ kí àwọn àgbẹ̀ kó máa mọ ìyàtọ̀ láàárín pé mo kàn ń gbin ata àti pé mo fẹ́ mọ iye tí mo gbin ata.
Bẹ́ẹ̀ ni.
Nísìnyí, on 1,000 square meter náà nísìnyí, on each square meter yẹn nísìnyí, o ti ní bíi 2.5 stand. So ká ní o ní bíi 2.5, 2,500 stand lórí 1,000.
Lórí
Gbogbo owó tó bá ná lórí 1,000 yẹn, wàá divide by 2,500.
500, bẹ́ẹ̀ ni.
So nísìnyí, but lórí ata yìí, ata tẹ̀ ń sọ ẹ̀kọ́ ṣe àwọn green pepper o.
Ah, no.
Àwọn bíi rodo, àwọn bíi
Rodo, bẹ́ẹ̀ ni. Àwọn bíi ṣọ̀mbọ̀ gígùn ẹ̀yà.
àwọn bíi ṣọ̀mbọ̀, Àwọn yẹn ni. So lórí ìyẹn nísìnyí, bí how many kg lèèyàn lè rí lórí ìdúró kan?
A rí i pé tí gẹ́gẹ́ bí a ṣe ṣàlàyé láti ilẹ̀ pé tá bá káràmásìkí ẹ̀, tí a ṣe gẹ́gẹ́ bí iṣẹ́ lọ́ṣọ̀ọ́, at least Per plant kọ̀ọ̀kan, torí cycle ni, ibi tí ìmójútó wà nìyẹn.
Tá tọ́jú ẹ̀, tá a ṣe lọ́ṣọ̀ọ́, gbogbo ẹ̀.
Tí a bá ṣe ata ńgbà míì, cycle míì, èèyàn lè oṣù 6 yẹn ṣì ń harvest. 6 months you still be harvest. So nígbà tí a bá sọ pé ká gbé pé oṣù kọ̀ọ̀kan gangan mo rí 1 kg fún oṣù 6 yẹn, pé kí n wá parí pé ọ̀yà mo kò tẹ, àwọn oṣù kan wà tẹ́ pé wọn ò ṣe dáadáa o, mo gbé gbèdéke sí o. Give or take, you shouldn't see anything less than 4 to 5 kg fún cycle yẹn.
Fún gbogbo cycle So ká tẹ̀ ní 4 kg, ká ní 4 kg, so lóṣù 6 bẹ́ẹ̀ nísìnyí, èèyàn máa rí bí 600, 700 grams lóṣù 6.
cycle yẹn.
So nísìnyí, tí èèyàn bá wá sọ pé okay o, wọ́n wá ń ta ata yẹn ní bí a èló ń ta ata per kg ní àwọn tomato, àwọn rodo, ṣọ̀mbọ̀ yẹn.
Tó bá yẹ pé àwọn rodo gidi, rodo gidi.
No, Kò ṣe habanero, àwọn ṣọ̀mbọ̀ yẹn.
Àwọn ṣọ̀mbọ̀ yẹn, ẹ mọ̀ pé tó bá ti jẹ́ locally made yẹn, ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn wọn fi kg tà.
Local Ẹ ká tẹ̀ ní pé wọ́n fẹ́ fi ká ní èló?
Ká ní kg, it should be around 2,000 to 5, yeah.
Ok, ká ní ₦2,000.
Yeah, 2,000.
So àgbẹ̀ tó bá fi ara balẹ̀, ah, ₦2,000 per kg, ká tẹ̀ ní 1,000, ó ti fẹ́, owó yẹn ti fẹ́ pọ̀ jù, ẹ máa fún àwọn mi ní hypertension. ₦1,000 per kg, kí wọ́n rí 4 kg lórí 2,500. Ah, ah, Mr. Yinka, kí ló dé? Ká ṣe rí pé ìdí tí ọ̀pọ̀lọpọ̀ àgbẹ̀ ò fi jẹ ọ̀rọ̀ tó wà níṣẹ́ àgbẹ̀ kò ṣe pé bí a kò sọ̀rọ̀ níṣẹ́ àgbẹ̀. Lórí 1,000 kg yẹn nísìnyí, even at ₦1,000 per kg, wọ́n máa rí ₦10 million. Wọ́n máa rí ₦10 million. Kó tó lè pa ₦10 million lórí pé òun fẹ́ gbin ẹ̀gẹ́ nísìnyí, níbi kan máa tẹ̀ ẹ̀gẹ́ ní ₦50,000, kó máa pe ẹ̀gẹ́ gan ní ₦50,000. Wọ́n máa ní a ní 200 tons. 200 tons yẹn nísìnyí, 200 tons yẹn.
Ká ní tí a gbìyànjú pé 20 ton per hectare.
Ká tẹ̀ ní 20. So a kọ́ ló 10 hectares, and 10 hectares yẹn nísìnyí, that's 100,000 square meter. Yẹ́nì kí ọkọ̀ tá a bá jókòó sọ́ọ̀tún, tá a bá jókòó sọ́ọ̀tún, tá a bá wò ká tó di pé a fẹ́ bẹ̀rẹ̀, A máa mọ̀ pé ibo ni mò ń lọ.
Lọ, bẹ́ẹ̀ ni.
Kí ni mo fẹ́ ṣe? Tọ́ ẹ jẹ́ á máa relé. Ká tó máa lọ, kí ni ọ̀rọ̀ ìmúrelé tẹ ní fún àwọn àgbẹ̀?
Ọ̀rọ̀ ìmúrelé tí mo ní fún àwọn àgbẹ̀ ni pé tí a bá sọ pé a fẹ́ ní ọrọ̀ nípa iṣẹ́ àgbẹ̀, number one thing, nǹkan tí a ká kọ́kọ́ múlò gẹ́gẹ́ bí àgbẹ̀ ni pé kò ṣe ìgbà tí a bá tó gbin nǹkan ní ká tó níbi tá a fẹ́ tà sí. Market is very, very important.
Not the price.
Not the price. Torí pé ọ̀pọ̀lọpọ̀ àgbẹ̀ wọ́n kí, "Ah, ìyá kìíní, wọ́n ta kìíní ní kìíní kan iye báyìí ní ọjà kìíní báyìí ní kìíní kan." Ṣé wọ́n lẹ́ni tó lè ra nǹkan tó fẹ́ gbìn ní ọjà yẹn? That's one thing. That's why a lot of farmers miss it. Ìgbà tí ọjà wa bá ṣe tán, "Ah, ìyá Basira, ẹ dákun, ibo lẹ ta ata yín sí níjẹta?" "Ah, àwọn oníbàárà tèmi wọ́n lè ra ju iye tí tèmi ń gbìn yìí lọ."
Ah, ìyá Kúnlé tẹ̀ bá mi rà
á. Ó wá ó kún bí tí ó ṣe kí ni tí ó tà á sí.
Tó fẹ́ tà sí.
Láì dẹ̀ ní any storage plan pé tí a bá tiẹ̀ ráta yìí tà o, ibo la fẹ́ ṣe kí ni, kí la fẹ́ ṣe sí, ibo la fẹ́ gbé sí, débi pé kò sí ní ṣe kí ni, kò ní bàjẹ́. So it's very important fún wa nígbà tí a bá fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ oko yìí, one thing that we advise us is market, market before production. It's not production Before market.
before market.
So ó ṣe kókó fún àwa àgbẹ̀ tí a bá ń sọ pé a fẹ́ ní ọrọ̀ lẹ́nu iṣẹ́ àgbẹ̀ yìí ní tòótọ́.
So it's not about the price before the market.
No.
But can market absorb it?
So Yes.
So no matter iye tí mo bá fẹ́ gbìn nísìnyí, orí 1,000 square meter yìí nísìnyí, fún lóṣù 6, èèyàn máa rí bí 4,000, bí 10,000 kg. That's about 10 tons. That's about 10 tons on 1,000 square meter. So ìbéèrè tí wàá kọ́ béèrè ni pé ibo ni mo fẹ́ ta 10 tons sí? Ta ló fẹ́ rà? Báwo mo ṣe fẹ́ gbé débi ẹni tó fẹ́ rà? Tá bá ti mọ̀ yẹn, ok, èèlò ni wọ́n rà lẹ́sìn, èèlò ni wọ́n rà? Tó bá máa rà yẹn bẹ́ẹ̀, èèlò ni mo fẹ́ fi pèlò rẹ̀?
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Tí a jẹ́ pé ká ní pé wọ́n ò ra ju bí ₦800 lọ, ṣé mo lè fi ₦400 pèlò ẹ̀ tí mo dẹ̀ sì máa ṣì rí yield báyìí?
Báyìí, bẹ́ẹ̀ ni.
So tí mi ò bá ti ní gbogbo answer sí gbogbo ìbéèrè yìí, kí ni kí n ṣe?
Ó pé ká jókòó.
Ká jókòó.
Bẹ́ẹ̀ ni.
Ká máa wòran.
Ó pé tí a ó fi ní ìdáhùn sí àwọn ìbéèrè yẹn, torí ó pé ju àwọn ènìyàn á ní bó ṣe lọ ló ṣe ṣe kí ni Ló ṣe bọ̀.
ló ṣe bọ̀.
Gbogbo wàhálà tí a ṣe yẹn, kó má jẹ́ kó ṣe kí ni, ó já sí asán.
Ah, tọ́ ẹ ṣeun tí a pè yín tí ẹ jẹ́ Mr. Yinka. A ó máa rí yín bá, a sì máa pè yín ní ọ̀pọ̀ ìgbà lẹ́ẹ̀kọ̀ọ̀kan sí i. A ò ní rí jù báyìí lọ lórí ètò Ọ̀rọ̀ Àgbẹ̀ on Wells Radio 89.3 FM, your preferred wholesome radio. Ẹ mọ̀ pé ẹ̀ ti kọ́ ẹ̀kọ́ kan tàbí méjì lórí ètò yìí. Tá a bá sọ nípa ọ̀rọ̀ àgbẹ̀, àkọ́kọ́, your production, kí lẹ fẹ́ ṣe? Bọ̀kẹ́ tó ní production, ẹ mọ̀ pé nǹkan tí a bá fẹ́ ṣe náà, ó ní àwọn nǹkan tó máa rà. Àwọn tó fẹ́ rà yẹn, ibo ló ti fẹ́ rà? Ibo ló wà? Kí lágbára wọn? Mélòó ló lè rà? Tí a bá ti sort out market tán, èló ló máa cost mi láti ṣe? From production to cost. Láti cost náà, ìdáhùn pé kò mélòó ni mo gbọ́dọ̀ ṣe kí n tó lè sọ pé mo break even. Ọ̀tọ̀ ní break even point. Kí n tó mọ̀ pé okay, tí mo bá tà ní ₦1, èló ni ti tèmi nínú ₦1? Owó tẹ náà tẹ fi pèsè ẹ̀yin kọ́ lẹ ní o. Èyí tó padà sọ́dọ̀ titi yín lẹ́yìn ìgbà tẹ tà á tán, òun lówó titi yín. So you now see that the reason why farmers seems to be poor is not that there is no market or there is no production. It's because there is a gap between the reasoning of farmers about the price and the profit. That's how we draw the curtain on the Wealth in Agriculture, Ọ̀rọ̀ Àgbẹ̀, on the Wells Radio 89.3 FM. My name is Daniel Ogushola. Until I come your way next week again, remember that every action you take matters. Before you can move from farming operations to the business in the farming and to the wealth in it, be careful of every step you take. Be careful of every action you take. Until next week again, take the right action.